Me say àmín o, àmín, àmàkọ́lé mọ́lé, àmín, àmà bímọ lémọ, àmín, àṣírí wa ò ní tú, àmín. Help me say àmín o, àmín, gbogbo náwó náwó, àmín, we go buy Bugatti. Ẹ̀dá ìpolówó ọjà bò wá rí iléeṣẹ́ Kí la rí gbọ́ kẹjẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó múnádóko fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe káràkátà. Bẹ́ẹ̀ ni, bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ oríṣiríṣi, ẹ kàn sí wa ká bá yín ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko tó dúró dángájá. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ láti ṣe onígbọ̀wọ́ ètò yìí àti àwọn ètò mìíràn ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, ẹ súnmọ́ wa, ẹ jẹ́ ká jọ dòwò pọ̀, ká jọ jèrè pọ̀. Ẹ̀yin tèmi, ẹ kúkú ti mọ̀ pé ètò ti bẹ̀rẹ̀ lóní pẹrẹu náà nìyẹn.
You get threatened by your own blood, your own Sister.
Do you know what we're going to do? Me and you are going to do a documentary about this.
When you come from Africa, and this is something I don't think we speak a lot about, when you make money, it's not your money. You have all these relatives, cousins, whatever you call it.
Who you didn't know.
Yeah. And your sisters, they go off and they get married to some guy, who just wants to get married to John Obi Mikel's family because then my life is sorted. And then you start looking after this guy. Before you know it, you're looking at them, where is it?
You're on less than them.
Exactly. They keep having so many kids and so many kids. And you're looking at, okay, you're having this much kids. Who's going to look after them? It's you.
The culture that they expected you to do that.
It's For them, you owe them that. So sometimes you have to be strong and say, you know what, guys, enough is enough. I don't care. They give you this thing whereby if you don't do it, we're going to go to the press.
Ooh.
Wow. Man.
What, did you have that conversation?
Yeah. What? After all I've done for you guys. But this happens a lot.
To all the players, a lot of the players.
In Africa, I'm telling you, not everybody comes out and speak about it because we're thinking, how we
Gbajúmọ̀ olùdárayá oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ wa ń bí báyìí, Mikel Obi, ní àwọn nǹkan kan láti sọ nípa àwọn èèyàn adúláwọ̀ àti àwọn ìwà kan tí wọ́n máa ń hù tó jẹ́ pé ó jẹ́ ìyàlẹ́nu fún òun. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún Mikel Obi ni ó ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó yà òun lẹ́nu nípa àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ wa ní Áfíríkà níbí. Lára àwọn ọ̀rọ̀ tó sọ ni wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, ó yà òun lẹ́nu bí àwọn ẹbí òun ṣe máa ń ṣe, tó jẹ́ wípé tí wọ́n bá ti rí èèyàn kan tó jẹ́ olówó àbí tó jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ọlá láàárín wọn, ńṣe ni wọ́n máa máa lérò pé ẹnì yẹn òun náà ni ó máa máa tọ́jú àwọn, tó máa máa bọ́ àwọn, tó máa máa bọ́ àwọn ọmọ àwọn, wípé òun dẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ wa láfíríkà ń bíbà, tó jẹ́ pé tá bá ti rí èèyàn kan tó jẹ́ olówó láàárín ẹbí wa báyìí, níṣe ni gbogbo wa máa lọ tátán síbẹ̀ pé, ah, mo gbé gbogbo ìṣòro mi dé báyìí o, ìwọ ni mo máa gbọ́ gbogbo bùkátà mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa àwọn tó jẹ́ ọkọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ obìnrin, tó jẹ́ wípé látìgbà tí wọ́n ti fẹ́ ẹ̀gbọ́n obìnrin báyìí, gbogbo bùkátà wọn wọ́n ti kó lé òun lọ́rùn, tó jẹ́ pé àwọn míì gan wọ́n á máa bímọ lọ ní ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, nítorí pé wọ́n ti ní ẹbí kan tó jẹ́ olówó tó máa máa bá wọn tọ́ ọmọ. Ẹ̀yin tèmi, ẹ wá rí ọ̀rọ̀ yìí báyìí. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi lórí ayélujára. Báwọn kan ṣe gbà ọ̀rọ̀ yìí dáadáa, bẹ́ẹ̀ làwọn kan gbà á bí ẹni gbàgbà ọtí, wípé kò yẹ kó máa sọ irú ọ̀rọ̀ àlùfàǹṣá báyìí sí àwọn ẹbí ẹ̀, pàápàá jùlọ sí àwọn èèyàn ní ilẹ̀ wa ní adúláwọ̀ níbí báyìí. Látayébáyé ni ó ti wà pé kí a máa ranra wa lọ́wọ́. Kò wá yẹ kó jẹ́ nǹkan tí òun máa rí gẹ́gẹ́ bí ẹnìkan torí pé òun ti làlùyọ àbí òun ti lówó lọ́wọ́ kó máa fi sọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn ẹbí ẹ̀ àti àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Áfíríkà lápapọ̀. Bákan náà làwọn kan sọ pé lóòótọ́ lóòótọ́ ni ọ̀rọ̀ tí Mikel Obi ń sọ, torí wípé tá bá ní pé ká wò ó lóòótọ́ lóòótọ́, gbogbo irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Àwọn kan sọ pé lóòótọ́ ni o, nǹkan tí ọmọkùnrin yìí sọ kò parọ́ rárá, torí pé àwọn gan táwọn ò tí ì ní nǹkan púpọ̀, àwọn gan rírú ẹ̀ nínú ẹbí tó jẹ́ wípé tán bá ti rí pé èèyàn kan wà tó ti lówó, tó ti lọ́lá báyìí, ẹlòmíì ò tiẹ̀ ní ṣiṣẹ́ mọ́ rárá, gbogbo bùkátà ẹ̀ báyìí ọrùn ẹni yẹn ló máa wà. Ẹ̀yin tèmi, báwo ni ká ṣe sọ̀rọ̀ yìí sí? Lóòótọ́ lóòótọ́ a gbọ́dọ̀ máa ranra wa lọ́wọ́.
Wọ́n ní pé ẹni tí wọ́n bá ní láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ. Ṣùgbọ́n nílé ayé yìí, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ẹ má jẹ́ ká máa ṣe àṣejù, torí pé àṣejù rèé, òun ni bàbá àṣetẹ́. Gbogbo èèyàn náà ló mọ̀ wípé tẹ́ bá léèyàn kan tó jẹ́ olówó lóòótọ́ lóòótọ́, àǹfààní wà gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ dà wá pọ̀, ìbí dà wá pọ̀ láti lè sọ pé à alágbájá, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ràn mí lọ́wọ́ fún nǹkan báyìí? Ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tó bá ti ń di pé àṣejù ti ń wọ̀ ọ́, kò ń ṣe nǹkan tí ó dáa, torí pé oníkálukú náà ló ní bùkátà tiẹ̀ bó ti lè wù kó rí. Àwọn èèyàn kan tiẹ̀ wá wà tó jẹ́ pé tán bá ti léèyàn kan báyìí, tán ti kódà kó má jẹ́ ẹbí wọn, kó jẹ́ ọ̀rẹ́, tá bá ṣáà ti rí pé ó ti ní change díẹ̀ lọ́wọ́ báyìí, ó di pé lójoojúmọ́ kán máa gbá a lágo. Ah, kinní kan, orí ń fọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn mí o, àwọn ọmọ mi ò lọ iléèwé o, àwọn ọmọ mi ò ṣe gbá o, kinní kan kìnì kan. Bọ́wọ́ bá ṣe mọ òun náà ni kéèyàn máa fi bọ́jú. Ẹni tí ò bá tó bàbá ọmọ ṣe kò yẹ kó máa pe alákàrà. Tó bá ti mọ̀ pé ọmọ méjì ló lè dá tọ́, má torí pé o ti ní bàbá olówó kan nínú ẹbí kó wá lọ máa bí bíi mẹ́fà àbí mẹ́jọ, ta ni ó bá ẹ tọ́ wọn? Bàbá olówó náà ní bùkátà tiẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Èmi ò dúró fún pé ká má ṣe ìrànlọ́wọ́ fúnra wa, torí pé èèyàn náà láṣọ èèyàn. Kò sí bá a ṣe máa rìn torí òní mì. Ẹni tá a bá dẹ̀ sùn tì, òun náà la máa jarun pálù. Torí ìdí èyí, èmi ò lè sọ pé ká má ràn ara wa lọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ má jẹ́ ká kàṣejù bọ́. Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ̀yin ti ní àwọn èèyàn kan tó jẹ́ wípé ẹ ti rí bíi pé ó dà pé torí wọ́n ti rí pé ẹ ní lọ́wọ́, ẹ ní díẹ̀, ẹ̀yin náà ní change díẹ̀, wọ́n ti wá fẹ́ máa kàṣejù bọ́? Ǹjẹ́ ẹ̀yin ti rírú àwọn nǹkan báyìí? Ẹ jẹ́ ká mọ̀. Kódà ká tiẹ̀ mú kúrò lórí ẹbí gan, lórí ayélujára yìí gan, ẹ máa ráwọn ẹlòmíì tó jẹ́ wípé torí wọ́n ti rí pé ẹni yìí gbajúmọ̀ ni, celebrity ni, wọ́n ti lérò pé gbogbo bùkátà àwọn ni kó máa gbọ́ torí pé àwọn ti jẹ́ fans. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Celebrity yẹn náà ní àwọn ẹbí tiẹ̀, ó ní àwọn bùkátà tiẹ̀ náà tóun náà gbọ́. Á tiẹ̀ rá àwọn celebrity kan, ará àwọn gbajúmọ̀ kan tó jẹ́ pé wọ́n gbìyànjú, wọ́n máa ń ṣe fáwọn èèyàn, àwọn bíi Davido, Don Jazzy àti àwọn ọ̀pọ̀lọpọ̀. Àwọn míì tiẹ̀ wà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe gan, wọn kì í gbé wá sórí ayélujára, bòńkẹ́lẹ́ ló máa ń ṣe nǹkan wọn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá torí pé ará àwọn èèyàn tí wọ́n jẹ́ onínúure ká wá máa torí ẹ̀ ká máa kàṣejù bọ́. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà. Gbogbo nǹkan tá a ti ń mú sọ látàárọ̀ yìí, ẹ bá wa dá sí ètò. Ẹ kàn sí wa nínú comment section, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp.
Own blood, your own Sisters.
Do you know what we're going to do? Me and you are going to do a documentary about this.
When you come from Africa, and this is something I don't think we speak a lot about, when you make money, it's not your money. You have all these relatives, cousins, whatever you call it.
Who you didn't know.
Yeah. And your sisters, they go off and they get married to some guy, who just wants to get married to John Obi Mikel's family because then my life is sorted.
I pray for you, good health for you, riches for you, blessings for you. I pray for you, courage for you, strength for you, goodness for you. You're going
Lágbo òṣèré tíátà náà là ń wọ̀ lọ báyìí látàrí gbogbo àwọn gbàgbó tá à ń gbọ́ lọ́tùn lósì pẹ̀lú gbajúmọ̀ òṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì Mr Ibu. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bá wa lọ, tẹ́ ẹ bá gbàgbé wípé Mr Ibu yìí ti wà ní ìdùbúlẹ̀ àìsàn tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn fún ìgbà díẹ̀ báyìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn, tí àwọn ẹbí wọn sì ń ké gbàǹjarè sí àwọn èèyàn níta pé "Ẹ gbà wá o, níbi tó dé dúró yìí, a nílò ìrànlọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà," kó tó di wípé wọ́n ṣe iṣẹ́ abẹ tí wọ́n fi gé wọn ní ẹsẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tá a tún gbọ́ lórí ọ̀rọ̀ Mr Ibu òun ni aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín ọmọ Mr Ibu obìnrin, ìyẹn tí a mọ̀ sí Jasmine, àti ìyàwó Mr Ibu gangan. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pàtó gangan nídìílé Mr Ibu báyìí? Wọ́n ní pé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Nǹkan tó bá yẹ kéèyàn ṣe láàárọ̀ téèyàn bá ń fọ̀sán ṣe é, ó lè bọ̀yàn lọ́wọ́.
Àkókò yìí kọ́ ló yẹ kán tún máa bára wọn jà, kán máa jara wọn níyàn àbí kán máa fara wọn kiri lórí ayélujára. Mo lérò pé lákòókò yìí ó yẹ kẹ́ ẹ tiẹ̀ parapọ̀, kẹ́ ẹ rí i pé ẹni tó nílò ìtọ́jú tó kó gbogbo yín pọ̀, àsìkò yìí ló yẹ kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ ṣètọ́jú fún wọn kára wọn lè yá, kó lè bọ̀ sípò. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, torí pé bí ìyá àti ọmọ Mr. Ibu bó ṣe ń fara wọn lórí ayélujára yìí, àhàhà, ó pọ̀, kò ń ṣe ọmọ bíbí inú ẹ̀ gangan. Bí àwọn ọmọ tí yóò wò pé, ah, èmi náà mo fẹ́ kó àwọn ọmọ yìí mọ́mọ tọ́, òun ni Jasmine jẹ́ sí Mr. Ibu tí àwọn olóyìnbó ń pè ní adopted daughter. Kí wá ní gbogbo àwọn àhesọ oríṣiríṣi tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ yìí? Àwọn kan sọ pé ọmọ yìí kì í ṣe ọmọ Mr. Ibu o, ọ̀rẹ́bìnrin tọ́jọ́ ń ṣe wọléwọ̀de ni Jasmine jẹ́ sí Mr. Ibu. Ṣé irú eléyìí lè jẹ́ lóòótọ́ ṣá? Lẹ́ni tí Mr. Ibu fúnra rẹ̀ ti fi hàn gbogbo èèyàn pé ọmọ yìí ọmọ mi ni o, lóòótọ́ lóòótọ́ kò ń ṣèmi ni mo bí fúnra mi, ṣùgbọ́n mo ti kó o mọ́mọ tọ́, mo ti adopt ẹ̀. Kí ló wá dé ta tún wá ń gbọ́ láàárín kan pé ọmọ yìí kì í ṣe ọmọ Mr. Ibu, ọ̀rẹ́bìnrin lọ́jọ́ jẹ́ tí wọléwọ̀de ṣì ń lọ láàárín wọn kó tó di wípé Mr. Ibu bẹ̀rẹ̀ ìdùbúlẹ̀ àìsàn yìí? Ìjà tó wá ń ṣẹlẹ̀ láàárín ìyàwó àti ọmọ yìí, òun ni wípé wọ́n ní gbogbo àwọn owó tí àwọn èèyàn dá, tí àwọn ọmọ Nàìjíríà rere tí wọ́n dá fún Mr. Ibu láti máa ṣe ètò ìtọ́jú wọn, ńṣe ni Jasmine yìí ló ń wọ́ owó náà sínú àpò owó tiẹ̀, àpò báǹkì tiẹ̀ tó jẹ́ tiẹ̀ ta lára ẹ̀ gangan. Nítorí kí ni? Wàhálà yìí ti ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Àwọn kan tiẹ̀ tún sọ wípé Jasmine yìí kò ń ṣe Mr. Ibu nìkan ló ń bá ṣe wọléwọ̀de o, pàápàá ìkan lára àwọn ọmọkùnrin Mr. Ibu ó tún bá yẹn náà ṣe wọléwọ̀de. Ọ̀rọ̀ yìí ti wá ń pọ̀ o. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí àbí ìjà tó ṣẹlẹ̀ láàárín ìyàwó àti ọmọ ló jẹ́ kí gbogbo àwọn irú àwọn ọ̀rọ̀ báyìí máa jáde? Lákọ̀ọ́kọ́ ná, a gbọ́ pé ìgbohùnsílẹ̀ kan tí àwọn olóyìnbó ń pè ní audio ó jáde níbi tí Mr. Ibu àti ọmọbìnrin kan tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ nípa ọmọ Jasmine yìí, tí à ń gbọ́ nínú ohùn náà tó jọ ti Mr. Ibu pé òun ò ní nǹkan kan tóun fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ mọ́, òun ò tiẹ̀ ní fọwọ́ kàn mọ́, torí pé òun ti gbọ́ pé ó ń bá ọmọ òun náà ní nǹkan pọ̀, torí ẹ̀ òun ti yọ ọwọ́ òun kúrò lórí ọmọbìnrin Jasmine yìí. Ǹjẹ́ lóòótọ́ ni ohun tí a gbọ́ yìí, àbí àwọn èèyàn náà ni wọ́n lọ ṣe ayédèrú ohun kan jáde? Torí pé tí ọ̀rọ̀ bá ti di two fighting láàárín èèyàn méjì, kò síbi tí àwọn èèyàn ò lè ṣe nǹkan dé láti lè rí pé èmi ni mo ní àwíjàre. Lẹ́yìn eléyìí la tún ti gbọ́ ìgbohùnsílẹ̀ kan tí Mr. Ibu náà àti ọmọbìnrin Jasmine yìí gan fúnra rẹ̀ tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tí ó ń fẹjọ́ sùn pé áhàá, báwo làwọn èèyàn ṣe máa sọ pé èmi àti yín dádì a jọ ní nǹkan pọ̀? Báwo làwọn èèyàn ṣe máa sọ irú àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí lákàn balẹ̀ kó métí kúrò nínú nǹkan tí àwọn ẹlẹ́gàn fẹ́ sọ, torí pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣèbàjẹ́ mi, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ oríṣiríṣi nǹkan burúkú nípa mi, ṣùgbọ́n ìwọ métí kúrò ń bẹ́ẹ̀, kó o kọjú sí nǹkan tí o bá fẹ́ ṣe. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ìwọ náà tó jẹ́ pé ọkọ ẹ gbogbo ibi tó bá wùn ẹ́ láti gbé ẹ lọ, á gbé ẹ lọ síbẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun bẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, má jẹ́ kí gbogbo nǹkan tí àwọn ẹlẹ́gàn sọ, má jẹ́ kí ó nípa burúkú lára ẹ̀. Ta wá ló ń purọ́ báyìí, ta ló ń sòótọ́? Ta la fẹ́ gbàgbọ́ báyìí lórí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá kọ́kọ́ kàn, òun lèèyàn máa ń kọ́kọ́ gbámú. Ohun tó ṣe kókó tó ṣe pàtàkì báyìí, òun ni bí Mr. Ibu bí wọ́n ṣe máa gbádùn tí wọ́n máa bọ̀ sípò. Gbogbo eléyìí tí ẹ dẹ̀ ń ṣe yìí, ṣe lérò pé ó tún máa jẹ́ kó gbádùn ni, àbí ó tiẹ̀ máa tún jẹ́ kí nǹkan tó ń ṣe wọ́n kó tún máa gbòòrò sí i? Nítorí pé nígbà tí wọ́n bá ń fojú rí gbogbo eléyìí, tí wọ́n fetí gbọ́ gbogbo eléyìí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ bí wọ́n ṣe jẹ́ láwùjọ, tẹ́ ẹ mọ̀ pé gbajúmọ̀ ni wọ́n, báwo lẹ ṣe fẹ́ kí ètò ìlera wọn, báwo lẹ ṣe fẹ́ kó lọ sí? Àmọ̀ràn kan tó tún jáde nínú ọ̀rọ̀ yìí sí gbogbo èèyàn, yálà ẹ jẹ́ gbajúmọ̀ ni àbí ẹ ń ṣe gbajúmọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ẹbí, kò bá sí nǹkan tó ṣẹlẹ̀, kò bá sí nǹkan tó dé bí ìjà, kò yẹ ká máa tú gbogbo ara, ká máa túra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé láàárín inú ẹbí ni, pàápàá jùlọ fún ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ ní àwọn gbajúmọ̀ tí ọ̀rọ̀ yìí kàn wọ́n nínú ẹbí, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká máa rí wípé gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ẹbí, ká má máa túra wa síta bí ọmọ ọjọ́, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ẹ kàn ń fún àwọn èèyàn lọ́rọ̀ sọ ni láti máa fi wọ́ yín, láti máa fi ṣe yẹ̀yẹ́ yín àti ẹbí yín. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ lérò, torí àwọn kan tiẹ̀ ń sọ wípé ṣé dandan ni ìwọ ọmọbìnrin Jasmine yìí, táwọn ẹbí Mr. Ibu bá láwọn ò gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, ó ò dẹ̀ pọ̀ sókè rajà, ó ṣáà ń ṣe ẹbí wọn, wọ́n gbà ẹ́ mọ́mọ́ tọ́ ni. Tó bá dẹ̀ di pé kò wọ̀ mọ́, tí ò bá ní nǹkan míì tí ìwọ náà fẹ́ mú bẹ̀, ẹ ò dẹ̀ fi wọ́n lọ́rùn sílẹ̀. Àbẹ́ ò wá ní màálùú kú wàhálà bọ̀ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, kí lẹ̀yin lérò lórí ọ̀rọ̀ yìí?
Uriyokoy! You want to kiss? Come on, shift. You want to kiss who? Kiss what? You see these fine, fine lips? You will never, never taste these lips. See your mouth like squirrel. Hungry squirrel. Nonsense.
Precious, stop all these things now.
Stop what?
Oh!
Stop what?
Abeg.
You see as e dey go, e dey bounce, e dey move, e dey shake. You can never, never enter there.
Na thunder go fire you.
Na thunder na go fire you.
You don dey craze.
You dey mad.
This one we already do.
You can never ever
Just carry this your hand wey dey smell alum, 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 come put for my mouth.
You can never, never reach there.
Let's see you dey Precious, take your time o.
You can never enter that This kuntus is out of bounds.
Precious, let the kissers breathe.
No be only kissathon, idiot, you dey mad. It will never happen. Not on my watch.
Láàárín àwọn amúlùdùn náà la ṣe wà, bẹ́ẹ̀ ni tí a mú jáde fún yín lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe Ń Lọ láti ìkànnì Kílárígbọ́ TV. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbajúmọ̀ òṣèré tíátà Etinosa Idemudia, òun ni ó ti ń mì tìtìtìtì lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọbìnrin yìí àti gbogbo àwọn àràǹbarà tó máa ń jáde lọ́wọ́ ẹ̀, torí pé tó bá máa sọ̀rọ̀ báyìí nígbà míì, ọ̀rọ̀ kan tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tún máa mú, wọ́n tún máa mú sọ ni. Kí ni nǹkan tí Etinosa tún sọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún jẹ́ kó máa jà ràìnràìn káàkiri orí ayélujára lórí ọ̀rọ̀ wípé àwọn èèyàn kú? Awáyé má lọ sí, kò sẹ́ni tó wálé ayé tí ò ní kú. Lórí ọ̀rọ̀ yìí, òun náà ni ọmọbìnrin ti sọ pé ilé ayé yìí gan pàtó, kí wá ní kókó ilé ayé yìí gan tó jẹ́ pé a máa wálé ayé tán, àtún wá máa kú. Torí nídìí èyí, òun ò ṣetán láti bí ọmọ kankan. Kódà òun ti ń ṣètò báyìí bóun ṣe máa ṣe iṣẹ́ abẹ láti yọ ilé ọmọ òun síta, torí pé òun ò fẹ́ bímọ tòun. Torí pé kí nàbùrọ̀ bímọ tó jẹ́ pé táwọn ọmọ náà bá tún délé ayé tán, lọ́sàn-án kan òru kan, wọ́n tún lè kú. Nítorí ìdí èyí, òun ò ṣetán láti bímọ tòun, òun dẹ̀ máa ṣe iṣẹ́ abẹ láti fi rí i pé àwọn dókítà wọ́n gbé ilé ọmọ òun jáde. Ẹ̀yin tèmi, níbo la tún já sí báyìí? Níbo la tún já sí báyìí? Ṣùgbọ́n wọ́n ní pé ilé ayé yìí, ọ̀rọ̀ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Báwọn kan ṣe sọ pé àá, irú ọ̀rọ̀ wo rèé, làwọn kan sọ pé lóòótọ́ ni, ilé ayé yìí, ilé ayé asán ni. Kí la wá ń ṣe làálàá fún gangan pàtó? Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́, a bá ní pé òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yìí, lóòótọ́ ilé ayé ilé asán, a ṣe ìta lè ṣe náà ni. Nígbà tí Elédùà bá dé sọ pé ó yá, à ń lọ náà ni, k'Ọlọ́run jẹ́ ká pẹ́ láyé. Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ yìí ṣó wá tó nǹkan téèyàn fi wá lọ ń yọ ilé ọmọ ẹ̀ sọnù? Tó o bá fẹ́ bímọ, wọ́n ní ẹni bímọ ọmọ lásìn, ẹni tí ò bímọ ọmọ náà lásìn. Ṣùgbọ́n ẹ oníkálukú pẹ̀lú tiẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ti ń jà ràìnràìn lórí ayélujára, tó oníkálukú ti ń ní nǹkan kankan àbí méjì láti sọ nípa ẹ̀, pàápàá jùlọ nípa ọmọbìnrin yìí gan-an, torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ayélujára náà láti rí ọmọbìnrin Etinosa yìí nígbà kan rí tí ó ń fa sìgá báyìí, tó sì ń fi iná ẹ̀ ran Bíbélì, ìwé mímọ́, tó jẹ́ pé nígbà náà lọ́hùn, gbogbo ọ̀rọ̀ yẹn ó jà ràìnràìn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ó dà ń pé àǹtí yìí bóyá dà ń pọ́n ti fẹ́ máa ní ọdẹ orí díẹ̀díẹ̀, torí pé àwọn ìwà tó ń hù ńgbà míì àbí ọ̀rọ̀ kan tó ń sọ kò fẹ́ẹ̀ máa bá ti aráyé mu lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ lérò pé òṣèrébìnrin ó jánà pẹ̀lú nǹkan tó ń sọ yìí, àbí jagbajantis pàápàá ló ń sọ? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ẹ sì lè kàn sí wa lórí WhatsApp.
Uriyokoy! You want to kiss? Come on, shift. You want to kiss who? Kiss what? You see these fine, fine lips? You will never, never taste these lips. See your mouth like squirrel. Hungry squirrel. Nonsense.
Precious, stop all these things now.
Stop what?
Oh!
Stop what?
Abeg.
You see as e dey go, e dey bounce, e dey move, e E dey shake. You can never, never enter there.
Na thunder go fire you.
Na thunder na go fire you.
Like say you don dey craze.
You dey mad.
This one we already do.
You can never ever
Just carry this your hand wey dey smell alum, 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 come put for my mouth.
You can never, never reach there.
Like say you dey try me.
You can never enter that This kuntus is out of bounds.
Precious, take your time o. Precious, let the kissers breathe.
No be only kissathon. Idiot, you dey mad.
You dey craze.
It will never happen.
I'll show you.
Not on my watch. This is out of bounds. I mount, I pay for this matter. You cannot cross this kuntus. You will never, never touch it.
Take, take.
This is a little piece.
Enough now. Here, let's come on.
Hey! Mama!
I have endured enough of this pain in the eyes. How can two adults be behaving like children? Eh? Two of you should go and have your own children. They are the ones that should do this.
No, Mama, please.
Orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ kí gbajúmọ̀ òṣèré tíátà Tony Umez àti ìyàwó wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìrántí ìgbéyàwó eléyìí tí wọ́n ti ṣe fún ọdún 24. Ìyàwó ọdún 24 kò ṣe ìgbéyàwó kékeré rárá. A kí wọn pé wọ́n kú oríire. Iná ìfẹ́ tó ń jò láàrin wọn kò ní kú láéláé. Ilé wọn àti ọ̀nà wọn kò ní dàrú. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n ti ń kí wọn lórí ayélujára. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo Nollywood tíátíá dáadáa, pàápàá jùlọ ti èdè Gẹ̀ẹ́sì, ẹ máa mọ̀ pé Tony Umez, ó jẹ́ ìkan lára àwọn gbáǹkọ́gbì òṣèré tíátà. Kí wá nìkan tó jẹ́ kí Tony Umez yìí tó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wọ́n bí ẹni mowó, òun ni gbogbo ipa tí wọ́n máa ń kó nínú àwọn sinimá tó jẹ́ pé bí ìfẹ́ bí ìfẹ́ òun ni ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti rí Tony Umez báyìí, ẹ ti rí kẹ́ ìfẹ́ ni. Àwọn gangan ni lover boy of Nollywood nígbà náà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ dúpẹ́ pé kò wá ṣe lórí sinimá nìkan ni wọ́n ti jẹ́ lover boy yìí. Nínú ilé wọn náà wọ́n jẹ́ lover boy. Torí pé tí ò bá rí bẹ́ẹ̀ ni, ìgbéyàwó ọdún 24, ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká gbé dánsákì fún wọn. A kí wọn pé wọ́n kú oríire náà.
Take, take.
This is a little piece.
Enough now. Here, let's come on.
Hey! Mama!
I have endured enough of this pain in the eyes. How can two adults be behaving like children? Eh?
Ẹ̀yin tèmi, a dúpẹ́ gidigidi wọn lọ́wọ́ yín fún àdúrótì yín, fún gbogbo bí ẹ ṣe máa ń pè wá, tẹ̀ ń yẹ́ wa sí, tẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń dúró tì wá. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ilé tí wọ́n tó lọ báyìí, ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, a dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Orúkọ tèmi Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, mo sì máa ń sọ fún yín lóòrèkóòrè, a máa ń ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko tó dángájíá. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, ẹ kàn sí wa, ẹ dá ìpolówó ọjà bò wá lọ́tùn lósì, ká bá yín gbé ajé yín síta, ajé bugbájẹ. Bákan náà fún gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ láti ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, kẹ́ ẹ jẹ́ ká jọ dòwò pọ̀, ká jọ jèrè pọ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà, tó dàbọ̀.